Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
That Panti, they go see war.
Honestly, they should understand that if they touch you, Mr.
They will justice.
Yomi, the justice system in that country should understand that when they touch you, they touch all the Nigerians.
My dear sister, there is nothing like they will touch me.
Not only Nigerians, both outside the Nigerians, Nigerians outside the country, you have touched them. So you nothing should happen to Yomi. Nothing should happen to Yomi's son, because if you touch Yomi, you have touched every one of us.
My dear, my dear,
Because Yomi is like a brother to us who is fighting for justice for his own brother. It doesn't mean that he has to be blood related. It doesn't mean he has to be from the same tribe and to a tribal something.
you will see what will happen. Let them divert it. Let them, they can't change it because the police in that party, they know that at the end of the day, they are going to do the right thing. He said it by himself.
They have to.
And they made him
Because this embarrassment, these criminals are embarrassing us in our country is getting too much.
listen up, listen up. They didn't force him to say it. He admitted to that in a confession. I did it. And if you can come out to say, officers in Panti, I shouted Mr. Yomi. I told him this is how Mohbad was pushed and he hit his head on the floor and I have the evidence. And then when police now say, come in, they now come to you. And they say, now let's start with the evidence. You sent a little out of it. The only reason why he would have escaped is if he showed or he said it with the word of the mouth. And before they get to you, you deleted it or you find a way to show, okay, where is the video? Nothing, I was just joking. I was lying. But the mistake he is making is that you have sent a part of it. For you to deliberately delete the major part that the judge will see, you have confessed already. And he never said he didn't send the shots to me. Confession is enough. Confession is enough for a judge to sentence anybody for any crime.
Yes.
They don't even need any evidence. If you confess that I did it, it's enough for the judge to say, for you to admit on your own that you did this culpable. And for whatever it is, Adura is accessory after the fact. He had the video for a very long time. Because before he sold the phone to Mohbad, to Damola, allegedly, he has it already. He saw it. So what were you doing with it? Why are you withholding a credible information? So they don't know what they are in for. And I look at the young boy, I said, Oseshembe, somebody should be held responsible. I will not create whoever took Mohbad's life or who is making a mess. But at this juncture, if the party police will not say, and now we want to find a way to say, no, Mr. They even saw what they like what I'm trying to say is that you don't know the meaning of the war because some people already accepted defeat before the war in Panti started. They thought that was the end. We have a different spirit.
So in addition, Mr. Yomi, in addition to yeah, it's in addition to what I'm about to say again, after that chat alone, that content that says I have a video of how Wunmi pied my brother alone is an evidence.
We don't need to bring each other's spirit down.
You cannot just because you want to blame someone, you want to get somebody money for someone, and you know there is a case on somebody that buy. We are looking for who buy that person. We know that there is a murder case. It's not a case without being someone being murdered. How can you use that one to say you want to use that content to go and get money from someone? It doesn't make sense. It's what happened. They have confessed to. So Nigeria police, hold on to that content of that chat. Use it on whoever they feel that have chatted Yomi. They should hold all that person responsible for the buy of Mohbad. That's number one. Number two, what right do those three guys, I still keep on saying this, those three guys inside the car, carrying Mohbad lifeless body on their lap, shouting, "Mohbad is dead, Mohbad is dead." What right do they have to do that? So they have no value for humans' body anymore. He's naked, he has no clothes on.
Please, all of you, LB, justice for Mohbad.
In this country, can you do that in this UK?
If you want to get justice, just I know, I know, I know,
Who the hell are you to carry somebody else's dead body? You are not related to the family. Wow.
I know. If you want to get justice for, we have to understand one thing. We have to follow the path of this new natural lead that the spirit of Mohbad himself. And I can tell you for free, no matter how connection they have with Mohbad, anybody that will do everything to say that this new lead should not see the day of the light, go and mark my word. They will be getting disgraced, embarrassed. They will be getting, some of them will even run mad. Some of them will become a nuisance because they still cannot picture it that it has nothing to do with Yomi. It is them, the people that, when they were sending it, they can't even understand. And any reasonable police officer will look at it and say, am I not trying to contend with God? We have been able to do everything in the own original investigation. We have helped whoever we want to help. But if this one will now come natural, if there is anything we have left in us, we should preserve our own life, because when the God that made or the spirit or this grave that pushed that one to come out, when they turn against whoever, that is when that person will know that actually you don't even have any power, you are nobody in this life. I don't care the numbers. You will see what will happen. Because before God allowed the king of Israel, Egypt, and the ministers, the astrologers, before God says, I am not a wicked God.
Again.
I gave you people signs enough, but you are still acting like you are God. Now that you've packed everybody, you've packed all your arms, I'm going to dump all of you in the Red Sea, and you will never be seen again. And that is why the Egyptians we are seeing today, chasing after us in this justice for Mohbad, we shall see them no more.
Amen.
They will be damned and they will be perishing in the place that they thought there is no way. That panty that they thought it is the Red Sea, that is where they will perish. And that is the end for them. And that is where they will know that when God speaks, nobody speaks. And when God decides to write his own pathway and template, you dare not challenge God. But when people are heady, when they think that that is what they want to do, God will tell you, I will not only reduce you to rubbles. That will be the least your generation to generation. They will never go beyond this stage in life. You don't know when I am coming. I gave you signs enough. They don't know. Ẹlòmíì ò mọ̀ pé òun ti gba ègún. They don't know. If they know how God operates, because God works in a way we don't understand. They think it is everything. They will say, we have power. We will block it. We use ṣe agbára ò sí lọ́wọ́ Fáráò ni. Agbára wà lọ́wọ́ Fáráò ọba ni. He was a king. Ọba bá lóhun gbogbo. He has power over everything, but he doesn't have power over God Almighty.
So finally, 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 my submission is again that please, my viewers, everybody listening here, both home and abroad, let's support Break the Silence Foundation. Please, whatever you have, if it's £1, €1, £2, whatever you can, 2 naira, 500 naira, please, let's support
Dawoku Nation.
To support him for what?
Yomi.
Dawoku Nation.
Baba Mohbad said if you're fighting for
Correct. Really helping
Money, money, money thing.
justice for his son, don't support.
the
Us to support you, we need accountability. Accountability, accountability.
Ewé jẹ́ Yomi ló ń pè ní Mr.
Because Baba Mohbad don't need you.
Ewé jẹ́.
Talking about me, like when the client you are trying to defend is trying to steal 3 million from me, using the death of somebody as Mohbad.
And you are talking about lion of 200 pounds or
I said you lack dignity and your children should be ashamed of you. Some people don't think before they speak. He's saying, they said, what's
Who is trying to steal 3 million from you? Name the person, Yomi.
Is my own with life.
He's
You want to know
Choose to appreciate what I'm doing.
talking about Baba Mohbad. Baba Mohbad ló ń bá wí indirect.
It's voluntary.
Báwo bá ló ń bá wí pé ó fẹ́ jí 3 million lọ́wọ́ òun.
But your voluntary deliberately to defraud by using the death of an innocent man that is still in the morgue.
And we all know that you are talking to Baba Mohbad. So
Somebody that is meant to be the brother or the friend. Ẹ wá ní tìjú, ẹ gbé báàgì, ẹ lè yẹ gbọ́ àwọn báàgì yẹn gan, àwọn newspaper ayé àtijọ́ ló wà bẹ́ẹ̀, á ná àwọn lọ́ọ̀yà. Wọ́n á sọ òyìnbó pé
Kò ṣe ní gbé báyìí, orí ẹ̀ ò pé.
Ah, ó bú lọ́yà o, ó bú Sanshitu.
Ẹjọ́ ló bá ẹ.
Mr.
Ó bú Sanshitu
Yomi, Mr.
Ẹjọ́ ló bá ẹ.
olóṣì kí bàbá kí Sanshitu lọ petition ẹ̀ dànù.
Yomi, Mr.
ẹ fọwọ́
Yomi, Mr.
Ó lọ petition
Yomi, why are you
Yomi,
ẹ̀ kí Sanshitu send petition, send petition ọmọ
defaming Sanshitu? Sanshitu.
why the lawyer is talking about you
òfò.
Bukky Shori Sanshitu.
foundation,
Shori
Sanshitu is
you're looking for money, you're
Sanshitu.
old enough to be your father.
looking for money. He just want to use that to push the public away, not to
Olórí burúkú, ọmọ aláìlẹ́kọ̀ọ́.
Please help us to like the show and comment, like, power tap.
support your foundation, and then the justice of Mohbad will not be able to get to be effective.
Thank you. Ẹ bá power
Òpònú.
One thing we should understand that you need to go for
Yomi òpònú.
ẹ bá wa like, ẹ bá wa like, ẹ bá wa like, ẹ bá wa love.
like the way you're going up and down to the police station, transport everywhere, and the press conference and lawyer.
àwọn àlẹ́bí
What expect you to use your money to do that?
Ṣé ká ṣe máa gbọ́ làbí ká analyze?
Is it your brother that died? Huh? Don't you see the charity Red Cross? We have Red Cross here in UK where we contribute. They contribute to charity to Africa,
Yomi, the pressure is real
Are you the one contributing to
Red Cross to
o.
charity
Nigeria.
African country that
How could you
or is the English
that
compare Nigeria to
people? Are you the one?
country they not
UK?
How many
contribute no
Eh?
African?
electricity. They will contribute money.
You
They
Ẹ yé parọ́, ẹ yé parọ́.
comparing Nigeria, UK to
Red Cross that you're talking about in UK? None. It's English people that always contribute to them. Ẹ stingy ẹ̀yin Nigerians. Nǹkan tó kàn yín ni màá máa dáwó sí. So stop lying. Stop
She's talking about Red Cross in the UK.
wrong information.
Did she contribute?
Yeah.
Did she donate?
Did she contribute there? Thank you.
Did she donate to the Red Cross?
They don't contribute. They don't donate to them. It's English people that always donate, and they always help you. Má jẹ́ n sọ pé
It's okay.
One second, Mr. Yomi, just one second.
You don't find out let another person talk.
ẹ kàn fún àwọn èèyàn ní wrong information.
Good evening.
1 second, yeah.
Baba Mohbad said doesn't need you, Yomi. Go.
Oya, go.
Kó sì lọ mú Bàbá Ìjẹ̀ṣà
What do you mean?
Go and build
jáde ná.
Can I go on?
accountability.
Ó parí case Bàbá Ìjẹ̀ṣà kárí kó ti yanjú ẹ̀.
What do you mean?
30 seconds. 30 seconds.
Okay. Okay, then please, please, everyone, Yomi, thank you so much. You have done so well. God bless you. You have done so well. God bless you. Please just have it in mind that we are behind you. We are supporting you.
Yomi crying bubu
We stand by you. We're not giving up. Okay. And then secondly, you have really tried a lot. We physical action. They say action speak louder than word. You have shown your action that you are really justice.
Thank you. Thank you so much.
You have shown it. You have demonstrated. We have seen it.
Thank you.
So I don't see any reason of we going back or
Thank you so much. Thank you so much. I appreciate you. And of course, I have to give kudos to police officers in Zone 2. All these police officers are still under the Inspector General of Police. And at the end of the day, I am still happy that Nigerian police officers, they picked Mohbad's case and they were moving and edging close to bringing justice.
Tell your gullible followers
That is, I have already been able to prove right that if real Nigerian police officers are allowed to work, what they do is maintain law and order.
what happened to you at Zone 2 yesterday. Yomi, tell us what happened to you at Zone 2 yesterday. Did you lock up?
And I give to the Assistant Inspector General of Police, give kudos, of course, to the police officers in Zone 2.
You locked up yesterday? Were you in jail yesterday? Yomi, tell your gullible followers what really happened at Zone 2 yesterday.
They did justice to they were already closed before they ambushed them and said, you know what?
All you know is to come out and tell lies. You lie to your gullible followers.
These the people that started the case,
Truth never come out from your mouth.
Ṣé gbọ́? Ṣé gbọ́ kan tó sọ?
Yomi.
Mo wish pé àwọn èèyàn kan gbé bẹ̀ yẹn. Ó ní the ambush. Ṣé ti rí i pé wọ́n ambush àdúrà lánàá níjẹta àtàná ni? Ẹ ní last week àtàná wọ́n ambush.
Last week.
Àwọn Yomi lọ ambush yẹ. Wọ́n ambush. Yomi. Tó bá ti ń sọ̀rọ̀ tó máa
they are the ones that
Okay.
ṣọ́ra rẹ̀.
quickly duplicate it immediately.
Yomi Yomi 238 Alagbon.
So let's leave it that way so that there won't be invasion of bias and all of that.
Oh, I thought it was Zone 2 yesterday.
And to God be the glory.
The Alagbon. Thank you.
They thought at the end of the day, if you get to Panti, where they thought is the old Panti, they thought it is that old Panti.
Yomi, did you ever tell your gullible followers that you were locked up at Alagbon yesterday?
And then everybody ṣe notice pé Yomi show receipt kan lánàá, receipt tó show yẹn.
Stop ranting about Mohbad.
Mọ́ mi, Yomi show receipt kan lánàá, receipt tó show yẹn.
You have said you're not going to talk about Mohbad anymore. Why are you still talking about Mohbad? We are asking you here on our platform, the Talawa platform, that tell us what happened to you at Alagbon yesterday.
Bó wà níbẹ̀?
Were you locked up or not?
Ní ti wà ní Ìjẹ̀bú.
Yes or no? We want to know.
Ìlókò òkè òkè òkè.
Tell us. Don't talk about Mohbad anymore.
Have said you're not going to talk about Mohbad anymore. So why you still on Mohbad case now? Why you still talking about Mohbad? We want to know what happened to you at Alagbon yesterday. Were you locked up? Mohbad, Yomi Fabiyi, tell the public what happened to you yesterday at Alagbon. Stop ranting and stop telling lies to your gullible followers.
And then she noticed pé it shows two receipts online yesterday. The two receipts what was actually the same thing. Ẹ mọ̀ tá bá lọ ra nǹkan ní shop, tó bá fún wa ní receipt, tó máa fún wa ní nǹkan tó máa gbé gbogbo statement, ìkan kan máa show kékeré kan máa kàn show the receipt. The second one ó máa show nǹkan tẹ́ ẹ rà, everything síbẹ̀. Receipt kan ló show wọn náà.
Ẹ kékeré yẹn Kékeré yẹn print out ní kọ̀ǹpútà ni.
Receipt, Yeah. So receipt so receipt kan ẹ̀ méjì tó show wọn yẹn, one thing ni, but méjì ẹ̀ méjì ló show wọn pé mi ti ráyè ẹ̀.
Lórí machine ló máa ń print ẹ̀ out.
Mo screenshot ẹ̀ No, ó screenshot ẹ̀, ó kàn gbé sórí fídíò lánàá nítorí pé mo screen record ẹ̀ lánàá gbà tó ń ṣe show.
Tó ti place ẹ̀ sórí orí. How are we sure pé original receipt ló ń show wọn?
Aha. But ó clear.
How are we sure?
Aha.
Receipt yẹn ó yẹ kán wo
Receipt tó
Me, I don't believe it's
date ẹ̀.
fi ra tó fi ra phone receipt tó fi ra phone no tó fi ra phone fún àwọn ọlọ́pàá ni o.
original receipt. He's using that receipt to cajole his gullible followers.
Receipt tó fi ra phone fún àwọn ọlọ́pàá. Ó dẹ̀ lọ pé òun
Ìyá mi.
Receipt tó fi ra fóònù fáwọn ọlọ́pàá.
ti fún wọn ní iPhone. Ó dẹ̀ sọ pé òun ti fún wọn ní iPhone already kóun tó ra Android phone yẹn.
Ó
Receipt Android phone yẹn ni o.
Táwọn èèyàn dẹ̀ believe pé lóòótọ́ ló ra fóònù.
Àṣà even ṣọlọ́pàá nídìí fóònù ni.
Ẹ̀gbọ́n, ṣó yẹ kọ́lọ́pàá gba fóònù lọ́wọ́ individual?
Táwọn èèyàn believe pé lóòótọ́ ló ra fóònù fáwọn ọlọ́pàá.
Irọ́ ló ń pa.
Then ṣé kò yẹ kí Sanshi
Irọ́ ló ń pa, kò ra fóònù fáwọn
Ó ń ṣú ẹ̀ lánàá lórí
ṣé
ọlọ́pàá.
kíní ẹ̀.
kò yẹ kí wọ́n petition ọlọ́pàá tó gba fóònù lọ́wọ́ Yomi?
Ẹ̀hẹ́,
Ọlọ́pàá tó gba fóònù yẹn, ó yẹ kán petition ẹ̀.
ó yẹ kó petition ọlọ́pàá tó gba fóònù.
Okay, wọ́n petition ẹ̀.
Ṣé yẹ kọ́lọ́pàá gba fóònù?
Ta ló petition ẹ̀?
Ó yẹ kán petition ẹ̀.
Sáwọn
Ó
Ó yẹ kí wọ́n
Sanṣítù ni.
yẹ ó yẹ ó yẹ kán petition ẹ̀.
petition wọn.
Táwọn bàbá àwọn tí bàbá ló petition ọlọ́pàá yẹn.
Torí by right
No, ó yẹ ó yẹ ní
wọn ti petition àná, ó yẹ kán petition ẹ̀ ni.
Okay, yes, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé ó yẹ kán petition ọlọ́pàá tó gba fóònù lọ́wọ́ ẹ̀.
mọ̀mí jẹ́ ló yẹ competition.
Torí by right ọlọ́pàá ó yẹ kó gba anything kó tó gbé gbèsè láti fún investigation.
If truly if truly he bought the phone for the police o, Yomi lè máa parọ́ o.
Which police is a lie.
Yomi lè máa parọ́ pé òun ra
Ẹ̀bùn tó
Kò ń ṣe pé ó lè.
fóònù fáwọn ọlọ́pàá o.
bá parọ́ mọ́ ọlọ́pàá, ó di fame àwọn ọlọ́pàá ni, ó yẹ kí wọ́n arrest ẹ̀ then.
Ọlọ́pàá ò ní right, àwọn ọlọ́pàá ò ní right láti gba fóònù lọ́wọ́ Yomi o. Ọlọ́pàá ò ní right láti sọ fún Yomi pé kó lọ ra fóònù wá fáwọn.
Ṣẹ́rí ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín mà. Ṣẹ́rí iṣẹ́ tí Yomi ń ṣe yìí?
Yomi lè máa parọ́ láti lè wá fi gba owó ní public o.
Ó ní àwọn ó ní ó ní ó- Yomi ní àwọn ọlọ́pàá kan lẹ́yìn tó ń ṣe illegal work fún un. Iṣẹ́ tí Yomi ń ṣe yìí, Yomi ní àwọn kan tó jẹ́ pé wọ́n jọ ń ṣí ẹ̀ tó ń ṣe illegal work fún un.
Ẹ̀bùn kínní ló ń pariwo CP ló ń pariwo CP ló ń pariwo CP ló ń pariwo.
Mọ́mì, mọ́mì, mọ́mì Àrólé,
Ṣé CP ò kí ń gbà?
CP will never collect
Ṣé CP ò kí ń gbà
mo ń
phone from Yomi
nǹkan?
bọ̀, ẹ ó dàn mọ́mì Àrólé.
láíláí. The CP will never ask Yomi to buy phone for
Màá
Èmi ti béèrè no police officer tó ní kó ra fóònù fáwọn Yomi fọgbọ́n gbowó.
him. Irọ́ nìyẹn. Kò sí òpó CP tó máa ní kó lọ mú fóònù wá fún kó lọ ra fóònù.
Yes, so thank you, ìyá mi.
Ẹ̀bọ̀n níbo ló ti rí receipt tó wá gbé wá?
I'm telling you pé that receipt is a fake receipt.
Àìmọye receipt,
Àìmọye rìsíìtì
It's fake.
àìmọye receipt.
lálágbọ̀n báwo lẹ yẹn sọ̀rọ̀ báyìí?
It's fake.
Ọ̀, ẹ wo ìyá mi, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín.
Ṣé ẹ̀yin believe pé ṣebí mo sọ lẹ́ẹ̀kan mi ò believe pé receipt tẹ sọ yẹn o, ipò original receipt ni, fake ni.
Ṣe rí àwọn tó ṣe rí àwọn ẹlòmíì máa wá shop àwa tá à ń tajà ẹ lára ṣeré wọn. Ẹlòmíì máa wá, ó lè wá ra nǹkan kékeré lọ́wọ́ yín.
Ìṣẹ̀lẹ̀ ló máa ní kọ́ bóun sáré kọ́.
Ìgbà mélòó ló máa ní kán bóun kọ receipt kan tó máa show ẹ̀?
Á ní ẹjọ́ ẹlòmíì ẹlòmíì máa ní kán bá nǹkan, ẹlòmíì máa ní kán jọ kán fún un ní just one page pé òun fẹ́ ra, òun ra àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn yẹn ò ní receipt, tó jẹ́ pé òun kàn ra by the roadside ni, pé òun dẹ̀ ní láti fi receipt yẹn claim owó òun padà ní ọ́fíìsì, tóun bá tender receipt lọ́fíìsì pé wọn ò ní fóun lówó yẹn. So business man or woman tó bá jẹ́ pé ó ń gọ̀ tó ń rìn dì torí wọn ò pé àwọn náà máa jà fún. Ó ti ṣẹlẹ̀ sọ́dọ̀ mi rí tẹ́ni yẹn, ẹni yẹn ra kẹ̀kẹ́ lọ́wọ́ mi ńgbà kan lóòótọ́. So wáyá ló wá padà wá pé kí n jọ, ọjọ́ yẹn water bottle lásán ló wá rà. Ó ní kí n jọ, ó ní òun fẹ́ tẹ́, ó ní lọ́fíìsì náà ti rán pé kóun lọ ra àwọn nǹkan lọ sí motherless baby home, pé so most of àwọn nǹkan tóun rà roadside lòun ti rà, pé kí n jọ kí n fóun ní a sheet of that my invoice, pé kí n jọ pé kó lè lọ table ẹ̀ ní.
Àwọn ọlọ́pàá míì náà ní
Mo ní mo lẹ́jọ́ sà, mo ní iṣẹ́ rẹ́yọ̀ kan tẹ̀ra lọ́wọ́ mi yẹn, mo ready àti issue receipt fún yín.
tó fún wọn pariwo lè
Tí bá dẹ̀ máa issue receipt, máa cross ibi tí n bá kọ̀ nǹkan sí yẹn débi tó last ni tí máa dẹ̀ sign síbẹ̀.
ẹ̀yin lẹ́pàá láti sojú
Ṣùgbọ́n pé kí n fún yín ní full sheet of my receipt, mo ní I can't, I don't do that.
bó tẹ̀yẹ́ kọ́ sọ lọ́yà
Ṣé mo pé máa yẹn bínú?
Ó bẹ̀bẹ̀ tí mo ní, "I don't do that, sir." Mo ní, "I'm sorry." So a lot of people tó wà ń ta bẹ́ẹ̀, ṣé mo pé mi mọ̀ as a learned person pé ó ìkíní yẹn lè implicate èèyàn ní ò jẹ́ fún ẹlòmíì tó kàn jẹ́ pé ó kàn jump into business tí ò mọ̀ anything about business, ó lè jà fún alóò kan ṣàánú ni.
Ẹ tiẹ̀ ní ó lè lọ wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, kó lọ já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, kó kọjá ọlọ́dún, ó wá fi kọ receipt yín kan mú kán ní kó lẹ́yìn lẹ ta fóun.
Àánú ló máa lead ẹlòmíì. So Yomi lè gba receipt jẹ́ pé Yomi dẹ̀ ni, Yomi is a popular man. Ó lè wọ ọ́fíìsì, ó lè wọ ṣọ́ọ̀bù àwọn kan tó ń ta fóònù ní roadside tó rántẹ̀ pọ̀ Nàìjíríà yìí. Ṣé bóun là ń sọ àwọn kan ní tá à ń sọ lánàá, àwọn tó wà ní computer village, ó lè approach wọn náà, kó bá wọn ṣeré bí ẹ pẹ́nu ẹ̀ẹ́dẹ́dùn, wọ́n á já fún un, wọ́n á já fún un. So ó dẹ̀ ṣe é ṣe kó tún jẹ́ bóyá receipt fóònù tóun gan ti rà, fóònù tóun gan ti rà. Ọ̀rọ̀ Yomi ò ṣe tẹ̀lé. Ọ̀rọ̀ Yomi ò ṣe tẹ̀lé. Kó padà síbi ọ̀lẹ ló ń ṣẹ́rẹ́ tó bá ti yan ọ̀lẹ, ọ̀lẹ ló máa ń ṣe gbogbo. Ọ̀lẹ ló máa ń ṣe gbogbo iṣẹ́. So Yomi ṣe rí bọ̀bọ̀ yẹn, ó lè ní fún rẹ̀ bẹ́ẹ̀ náà ẹ ṣe dùn, bẹ́ẹ̀ náà lọ́pọlọ ẹ ṣe yòrò.
Gbé torí ọ̀lẹ ni.
Ó dẹ̀ oògùn tó dẹ̀ ń ṣe, ó ti mọ́ ọ lára, òun ló fi mú àwọn èèyàn wálẹ̀. Máa wo nǹkan tó lórí ẹbí máa ṣe lọ́la báyìí, máa wò ó torí èmi gan máa wò
Case ikú Mohbad.
Ó tún máa wá ó máa wá ra orí olórí, ó máa lọ ra orí
lọ́la, máa sọ kó jáde ni.
Kí ló ṣe níbi case ọ̀rọ̀ tí
làtì. Àwọn tí làtì náà, àwọn náà máa ṣe kí ni, wọ́n máa believe ẹ̀, wọ́n máa believe ẹ̀, wọ́n á ní kó lọ máa ṣe conference ní orúkọ, kí lorúkọ tó ń pe rẹ̀ yìí?
àwọn ṣẹ̀ṣẹ̀ múra but Fúnra wọn ló sọ pé
Break the bank,
Break the silence.
wọ́n ti sọ pé mi ì fẹ́ nọ́mbà bí ọkùnrin náà bá
break the bank, break the public fund, break the
Break the bangles.
ní
public money,
No, break the bank. Break the bank.
Break the bank, yes.
break the bank,
ọlọ́pàá ọ̀gá pàǹtí.
break the public money.
Ah, ọmọ ẹran ni bọ̀bọ̀ yẹn, ọmọ ẹran.
Understand?
Tábà léèyàn èèyàn ẹni yẹn wá ní is stealing by tricks. Nǹkan tó ń ṣe nìyẹn.
Stealing by trick ni wọ́n steal by trick ni òun ni Yomi.
Whatever it is, talk me down.
Kò fẹ́ fẹ́ ṣe, ó fẹ́ máa náwó, ó dẹ̀ máa ṣe big man,
Ah, Yomi ṣe
It means the police are not working.
kó so tie mọ́rùn, kó talking, kó wọ gíní ẹ̀gẹ́ dùn, kó wá bọ́ta, kó máa ṣe kó máa fún ètè pọ̀.
That is the I have engaged the police. But if the limit of what
Yomi is an armed robber without gun.
Tó bá ń sọ òyìnbó yẹn máa wo ẹnu ẹ̀, tó bá ń fún ètè pọ̀, kó máa fún ètè pọ̀ ní tó bá fẹ́ sọ òyìnbó
ẹjọ́
Ìjọ ẹ bá wa power tap
Lámà
sọ̀rọ̀,
o, ẹ bá wa tap screen yín.
Ẹ lè sọ pé ẹ máa
Wa screen.
àmàlà bí ìgbà tí labalábá bá ń fò.
á máa ṣẹ́jú, á máa ṣẹ́jú pàkì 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 pàkì, wàì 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 báyìí ni.
Ṣé àwọn nígbà táwọn lọ rí ọlọ́pàá, ṣé wọ́n béèrè pé ẹ jẹ́ ká wí káwọn nǹkan tó wà nínú kinní yẹn?
Yomi, orí rẹ̀ lẹ́nu. Ògùn ẹ ti ń jóná lọ, ògùn tí ń wọmi lọ.
Sister Sister ọ̀rẹ́, ó yẹ kẹ́ jẹ́
Ma?
Ọlọ́run má jẹ́ ń tẹ́.
ká máa wojú ẹ̀ bó ṣe ń ké sacrosanctly yẹn.
Àjọbí kọ̀
Ẹ máa bọ̀ ní big screen.
Kò sóòjú, kò
Kò
Ó ń ké
sóòjú, kò
ṣó ojú ẹ̀
sacrosanct.
gbójú jáde.
àbájọ.
Yomi is crying sacrosanct.
Kò fẹ́ ká rẹ́nu gbé ẹ̀.
I want to see
Ah, ọlọ́mọ jẹ́ káyé mi bàjẹ́.
where I
Àwọn ọlọ́mọ wọn ní wọn ò fẹ́ ṣé túláàsì ni.
Wọ́n náà ò fẹ́ wàá dẹ̀ kó bẹ́ẹ̀ wọlé.
Mohbad in
Ṣebí
Turn by force.
that
Fábíyì ló ń jẹ́, ó yàtọ̀
Ẹ́
the
sálọ́ba.
wọ́n dẹ̀ lọ jókòó ẹ̀mí mọ̀ èèyàn lójú tì wá lọ jókòó ẹ̀ jẹ́ èèyàn lòun ò fẹ́
present of the father
Ah,
nídìí kan mọ́ òun.
Address
Ó ní kó yọwọ́ kó yọ ọsẹ̀ kúrò nídìí kan mọ́ òun.
I have right to say.
Why crying? Eh? Why ranting?
And that
Yomi ò lójú tì.
at the end of the day, ta ló ń lo abọ́ kiri báyìí ṣẹ́yìn yẹn tó fọwọ́
Ṣé mọ̀ pé àwọn tó wà ní film industry báyìí, àwọn náà máa watch eléyìí ni o, máa watch ẹ̀ báyìí ni o. Wọ́n dẹ̀ máa ṣe yẹ̀yẹ́, ọ̀pọ̀lọpọ̀ náà máa fi ṣe yẹ̀yẹ́ ni.
Wọn ò ní máa ṣe yẹ̀yẹ́, wọn máa fi ṣe yẹ̀yẹ́. Àní ìgbà tí mọ́mì mi fẹ́ ṣe, ìgbà tí mọ́mì mi fẹ́ ṣe
Ẹ worú àwọn tó bá bẹ̀rẹ̀
Don't forget that
bẹ̀rẹ̀ eré lánàá, ẹ
70th birthday,
police officer
wo ẹ wo ẹ wo Yomi Terry,
mo bá lọ pé èèyàn gidi tí ẹni mo pè,
Mohbad nígbà yẹn, when I
ó sínú àwọn Ọdúnládé o,
èèyàn gidi tó wà responsible ni mo lọ pè.
the whole public and give you feedback.
ó sínú Ọdúnládé Fẹ́mi Adébáyọ̀ o
Mo bá lọ pè fún MC o.
The police officer said it
ní industry o.
Mo bá lọ pè fún MC lórí IG o.
is not their interest.
Mo bá wọnú DM ẹ lọ, bá lọ send message tó bá send message sí mi, àwa jọ ń communicate, àjọ ń communicate ní WhatsApp.
Now ask yourself, would it mean that Damola told that police officer that I have deleted it?
Is that not what you should tell them?
So ó dẹ̀ ní iye báyìí lòun máa gbà.
He has deleted it.
Mo dẹ̀ fún lówó yẹn, mo fún ní half of the money pé má dé Nàìjíríà o, màá dẹ̀ máa balance ẹ̀ up o.
But he said the commissioner of police did not ask him to look into it at all.
Ó ti agree pẹ̀lú mi o.
That means from the word go, the senior police officer who don't even want to see the video.
Ó kàn déédéé, all of a sudden, ó dédé lọ mú inbox mi wá ni. Ló bá ní, "Mummy, mummy, mummy, irọ́, òun ò lè dúró dìgbà tẹ́ bá dé Nàìjíríà, òun gba gbogbo owó òun tó ń sìn ni o, torí tó bá dijọ́ ìnáwó yín, ojú yín máa dí ni o."
He said I believe everything. And is it possible arrest Damola not ask for the first thing?
Bá ní à ṣe máa dí lọ́nà, báwo lójú ṣe máa dí? Ṣe bí èmi ni mo fún ẹ lówó?
What they used to and he used to negotiate on behalf of Adura.
Even mo ti fún ẹ more than half of your money. The remaining balance tí máa fún ẹ is just a small amount of money ní máa fún ẹ.
He spoke to the police officer will ask for. I told you for free, I released the statement, went to the commissioner of police, they said for press conference, the post I was one on one with that police officer.
Wáyé tó wá fẹ́ gba gbogbo owó tó bá wá wájọ yẹn kan, ta ni ó máa wá, ta ló máa lose? Ló ní à ẹ òun máa wá kíní kan kíní kan. Inú ṣàbí mo ní kó dá gbogbo owó mi padà.
That tell you that something is in that phone that was completely doing justice for Mohbad.
Ó ní kí n má bínú, ó bẹ̀ mí. Mo ṣáà fún un. At the end of the day, mo end up láti fún ní gbogbo owó yẹn kí n tó kúrò ní Amẹ́ríkà ń bí.
And you all are sitting on social media, abusing your family, sitting in your house, thinking that bring it to you and how you èmi tẹ́ ẹ̀ kúrò ló tẹ́ ẹ̀ fẹ́ kúrò lórí social media.
Nígbà wá dijọ́ ìnáwó, ti sọ fún mi pé ó kànla lòun ti máa dé, Abẹ́òkúta lòun ń gbé, pé torí òun ò ní fẹ́ late dé program, pé kó kànla lòun máa dé.
Ẹ̀fẹ́ kọ́ ọ̀bọ̀ ọmọ yìí tẹ́mi fẹ́ fi bàyà.
Ló wá dijọ́ ìnáwó.
Ọmọ ọmọ condemn me, you now want me to make think you are quickly immediately.
Ló bá dijọ́ ìnáwó, la lọ sí church, àṣẹ Thanksgiving.
When they keep changing, look at it now.
Adé láti church, ìjó pé màá ti bá Yomi nínú ní hall tá a fẹ́ ṣe reception.
Police officer told me we are not interested in that video. The couple said they should look into the Now Damola today, at the same command, look into the police officer and said, I told you I deleted it.
Ní abádébẹ̀ làbá rí Yomi, èrò ti kúnnú reception. Olórin tó fẹ́ play fún wa ó ti dé. Ìyẹn bá bẹ̀rẹ̀ sí ní play gbogbo àwọn ohun tó ti ṣe sẹ́yìn. Ó bẹ̀rẹ̀ sí ní play Yomi dà, Yomi dà.
Only 3 seconds is a lie.
Ẹ mọ̀ nǹkan táwọn ọmọ mi ṣe?
He delete anything.
Àwọn ọmọ mi bá gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi.
He has already shot himself in the leg.
Àwọn ọmọ mi ọkùnrin méjèèjì tó ti dàgbà dáadáa yẹn, wọ́n gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi nìyẹn.
But that word that I deleted,
Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè, ló bá gbé call kan nínú wọn, gbé call second born mi.
homicide confession.
Ìyẹn bá da grammar lẹ̀ pẹ̀lú ẹ̀. Ìyẹn bá da òyìnbó lẹ̀.
Behind me, the police officer said, this boy does not even know what he is doing.
Ìyẹn da òyìnbó lẹ̀ fún. Ìgbà tí ìyẹn sọ tiẹ̀ tán, ó cut phone. First born mi náà, ìyẹn náà gbé phone.
I don't know who is advising him. He think he's just talking.
Ìyẹn náà da grammar lẹ̀.
When you begin to see reality of life.
Ẹ̀ mọ̀ ìgbà tí Yomi máa dé. Bí Yomi ṣe wọ venue báyìí, ó kàn ní, "Mummy, mummy, mummy, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Even starting with the case in the magistrate court is when you begin to know you are in for a beating.
Àwọn ọmọ méjì kan pè mí. Kẹ́yìn lẹ bí àwọn ọmọ yẹn?" Mo láwọn ọmọ mi làwọn méjèèjì, mi mo bí wọn.
But that magistrate court, chamber, they conviction.
"Ẹ̀yin lẹ bí wọn?" Mo ní, "Ah, ẹ̀ sanwó náà o. Wọ́n da grammar ńlá ńlá bò ó."
It's a normal procedure. But the lawyer what
Ó ní ó láwọn ọmọ mi da grammar.
to finish and he looked at that and said, so you people push me to destroy me.
Ó ní good correct English, good English, bá bá grammar náà ń sọ.
You said it.
Ó náà dábò òun ni wà ìwọ́ ló sọ pé ẹ́ àwọn ọmọ méjèèjì. Ó wá náwọn dà. Mo wá lọ pa àwọn ọmọ yẹn.
You begin to look at, does this boy come from a family?
Mo wá pè síta pé, "Wá, ẹ̀yin lẹ da grammar bò àwọn, lẹ da grammar bò òun, ẹ̀yin méjèèjì."
Is it boy useless from a family? And you are seeing boy going so as of a waste away.
Òun ní ẹ. Ló bá lóun ti mọ àwọn ọmọ mi as a friend láti ìgbà yẹn.
You useful in life.
Àwọn ọ̀rẹ́ òun ló máa ń pe àwọn ọmọ mi, àwọn ọ̀rẹ́ òun, ọ̀rẹ́ òun.
You want to waste away his life.
Ṣé ẹ mọ̀ pé màtá wá ń sọ̀rọ̀ Mohbad?
Is there anybody that can say, don't do this?
Ẹ mọ̀ pé àwọn ọmọ mi wá sọ fún mi pé ṣé àwọn ò sọ fún mi pé kí n má gbé Yomi wá sí birthday grandma wọn, wípé ṣáà rí i pé àríṣẹ́ tó wà lọ́wọ́ Yomi.
He is you. You know what it means to be in this kind of a place? State evidence are there before you.
Àwọn ọmọ yẹn dẹ̀ sọ fún mi nígbà yẹn.
You
Àwọn ọmọ yẹn sọ fún mi nígbà yẹn pé àwọn ò fẹ́ Yomi.
think towards or murder.
Èmi mo sọ pé no, ẹ má sì torí pé nǹkan tẹ̀ ń rí ẹ máa judge, ẹ má judge ẹ.
People ló ti fẹ́ ṣe. Gbogbo àwọn tó ní lẹ́yìn ẹ̀ máa sá.
Ó máa jẹun náà, ṣe family náà, ó máa tọ́jú ọmọ ẹ̀.
Ikú àwọn abúlé first, second reason.
Àwọn ọmọ mi kọ̀, àwọn àbúrò mi kọ̀ ní mo nírọ́. Until later làwọn ọmọ yẹn ṣe wọ́n sọ fún mi pé wọ́n àwọn sọ fún mi pé kí n má gbé wá síbi nǹkan grandma wọn, pé ṣé mo rí iṣẹ́ tí Yomi ń ṣe, ó lọ ń dupe àwọn Justice for Mohbad.
Nígbà tí aṣọ ni wọ́n aṣọ ni kìíní. Ẹbí wọn nìyẹn nìkan ló dáná fún èmi kọ́ ni lọ́rọ̀ ẹ̀mí torí àti ìfàkọ́kọ́ ní kí Mohbad lára.
Ó ń dupe àwọn Justice for Mohbad. Pé ṣé mo mọ̀ pé the same thing ló ṣe níjọ́ ìnáwó grandma wọn.
Ọ̀nà àwọn jẹ́ pé mo báwọn ìyàbọ̀ ẹ̀ máa ṣe ń kọ́ ọkùnrin àti ìṣe kọ́kọ́.
Yomi pẹ́ dé níjọ́ 70th birthday mọ́ mi. Ìgbà tó dẹ̀ máa lọ, Yomi ò lò ju more than 30 minutes tí Yomi fi lọ, mi ìmọ̀gbà tí Yomi pòórá lọ.
Òṣòro ní kọ́ máa tẹ̀lé criminal ọmọ tó lè máa di ó fẹ́ you want to destroy this country. Ẹ jẹ́ ká mọ̀ pé ohun tá ìfọlọ́pàá ṣe.
Ló bá lọ, the next ló bá bẹ̀rẹ̀ sí ní pè mí, "Mummy, ó kò wò tẹ̀."
Ká kúkú mọ̀ pé kò sófin.
Mo ní owó tó rí burúkú wo ló ń béèrè lọ́wọ́ mi? Ìgbà wo ló dé?
Ẹ wo náà lọ́wọ́ ṣe. Ẹ kó gbogbo àwọn tí lọ.
Táwọn á ń pe mummy fẹ́ lọ change aṣọ kejì, wọ́n ká tún jó wọlé, ká change aṣọ kejì, ká jó wọlé, làbá rí Yomi mọ́. Làbá rí Yomi mọ́.
Ẹ̀yin tèmi,
Ó wá lọ tán, ó wá lọ ń pè mí wá ní ìwọ ní ìdòwò hòtẹ́ẹ̀lì, pé ìwọ ní ìdòwò hòtẹ́ẹ̀lì.
ojú lásán yìí ṣe òṣèlú. They are making straight progress.
Mo ní ṣèmi sanwó fún ẹni tó gba gbogbo owó nǹkan tó fẹ́ ṣe tó fi ní kí o fún ẹ gbogbo owó lélẹ̀.
Mr. Yomi, Mr. Yomi,
Ó wá sá lọ. Àti parí program tí Yomi ti sá lọ.
Sorry about the question for
Àti ṣe vote of thanks tí Yomi ti sá lọ.
According to the Baba
Àti gbà yẹn, mo kàn ń wò báyìí ni, àti gbà yẹn ló ti tẹ́ lọ́wọ́ mi.
saying police said they are not dealing with the 3 seconds video.
Ó tó wá di pé wá di rádaràda tó ń ṣe
Not like they
hòtẹ́ẹ
And if they want to fraud me,
Kí ló mú tí ò tiẹ̀ gbójú ẹ̀ jáde lénìí, kò gbé fèsì ẹ̀ jáde?
say 3 seconds video.
Ẹ mọ̀ bóyá ó ti sunkún sunkún ni.
Why are they not interested? Why did they invite me?
Ó easy.
Gbogbo kan lè máa believe me.
Bóyá ó ti sunkún, ojú ẹ̀ ti wú.
Anybody is bringing competition towards me. And when Mohbad is going to get justice, he will get it with or without any one of us.
Who is doing competition?
Wọ́n sọ pé bákan lòun ṣe jẹ́ sí Mohbad ni.
So rival.
Anybody you why were you invited?
Yomi ò fẹ́ rival.
Why were you invited?
Ṣé bàbá Mohbad ní rival ẹ̀?
Because
Ṣe fẹ́ gbọ́ tó ní èmi náà fẹ́ kó wà lábẹ́ mi pé mo fẹ́
if I not invited,
Bẹ́ẹ̀ ń para profusely.
ṣọ̀gá lóun lórí. Ṣe fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni, kò fẹ́
Mo kàn wò ké
do you about the 3 second
kò fẹ́ k'anybody ṣọ̀gá lóun lórí, òun ló fẹ́ máa
èmi fẹ́ kó wà lábẹ́ mi.
ẹ̀ bá wọ́n fi àbúrò wọn wọlé.
ṣọ̀gá.
Ojú wọn bá ṣe pé wọ́n pàṣẹ kí ló máa bá àdúrà lọ fún torí fraud wọn.
Yomi.
If this is fraud, Damola is already facing that one in Oba. It can never be because of that. They can't be doing two cases on one person. It's not going to work. It's because of the content of the video that it's not yet established. And they said it to them today. Police said, as it is now, this we are dealing with is the video and the content of that 3-second video and the extension. And police said, Damola, you have no right to even be we must get to the roots of that video. So whatever we have deceived them that will come as the result of today, what a fail. You don't see, understand the fact before the meeting started, they have what they have deceived these people. And that is what they spread around to the customers. And the customers come over them. When you see your sister, you do vote recklessly. And at the end of the day, people left for themselves. They are not a voice, they are not important. Nítorí require you have to wait before you continue to draw conclusion. You just want to go online to feed people and do nonsense. Ẹ bí wọn ti ní iṣẹ́ ẹ fẹ́ jìnnà àwọn ọmọ tẹ̀bí ni. Kí Nàìjíríà máa dàbí ìṣe ọ̀yọ́ ni.
Nítorí owó náà ṣáà ṣe ń kó ní Kóredé ńlẹ̀, tó wọn kó ní Kóredé ńlẹ̀.
What is all this nonsense that you are doing?
Wọ́n fi lè gbé nìkan wọ́n fi lè gbé.
What is it? So, you can't answer to that one. I go to people Fire Force on mute your mic.
Thank you so much, Mr. Yomi. I know it's been a long day for you, and I know that it has not been easy. But like I always say, we always say something that it can be counted for years, it can be counted for you as well.
Yomi Yomi.
Mr. Yomi, there's one thing I want you to understand. There are times people intentionally want to frustrate one's effort.
Ó lọ máa ṣiṣẹ́ MC, ẹnu ẹ kúkú dùn.
For instance, I don't know if you are the,
Ó máa òun rí owó nínú iṣẹ́ MC yẹn. Ó lọ máa gbaṣẹ́ MC.
Yorùbá always say one thing, I use Yorùbá adage, àgbòrò mọdìyẹ ní wọ́rọ́, ọ̀rọ̀ wọn ní fún olóhùn ṣàlóhùn pẹ̀lú láti tẹ̀lé.
Ẹnu ẹ dùn nínú iṣẹ́ MC. Èyí tó wá jókòó sórí Justice for Mohbad tó ń ṣe tó ń rant kò lè pè ẹ́, kò lè pè ẹ́.
Actually, if you let the chicken go,
Iṣẹ́.